أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات، إنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́, mo ń try láti balance ara mi pé kí ahọ́n má gbé mi láti sọ ọ̀rọ̀ tí tẹ́ kí ẹgbẹ̀rún ọdún sóni kò sínú àníyàn mi láti sọ, ṣùgbọ́n táwọn yẹn bá push yàn nítorí òrò lẹ́gbẹ̀rún ọdún sóni, ó lè sọ láàárọ̀ yìí. One fídíò kan tí àwọn èèyàn ń gé káàkiri, tí wọ́n sọ pé tí wọ́n ń tàgẹ̀ mọ́ Mudiru Markaz. Ẹ̀yin tẹ́ ń tag fídíò yẹn mọ́ Mudiru Markaz, ẹ̀yin tẹ́ sọ ọ̀rọ̀ lórí fídíò yẹn, tẹ́ ń dárúkọ mi síbẹ̀, tẹ́ ń ṣe takuntakun tẹ́ ń ṣe yẹn, for your own life ni. So tiẹ̀, for your own life. Mo máa fà tó kọ́ mi kéwú, mo dẹ̀ mọ ibi tí mo ti kéwú, so mi ò dẹ̀ rò pé mo lè ibi tí mo dé lónìí yìí láti sọ̀rọ̀ tí kí n sọ tó wà lẹ́mìí mi, mi ò rò pé mo kéré sí i. One ni pé wáyé tẹ́ máa fi nǹkan tí ò jọra wọn wéra wọn. Ẹni tó bá bú sàábà, ẹni tó bá bú sàábé, ẹni tó bá bú sàábé àbí tó sọ̀rọ̀ nǹkan kan tí ò dá nípa àwọn sàábà, òun lórí tán kan bá wí. Ẹni tó bí mi, bàbá tó bí mi, bàbá mi tó bí mi, wọn ò lè bú sàábà láyé, wọn ò lè bú sàábà láyé kí n dákẹ́. Bàbá mi tó bí mi, bàbá tó bí mi, ìyá mi lẹ́yìn Ọlọ́run, ìyá mi mo fẹ́ràn jù. Ìyá tó bí mi ò lè bú sàábà kí n dákẹ́. Ìyá mi ò lè bú sàábà kí n dákẹ́. Ìyá tó bí mi sẹ́, lẹ́yìn Ọlọ́run, wàláì gbogbo ayé mọ̀, màmá mi ló kù lẹ́yìn Ọlọ́run. Tí ìyá mi bá bú sàábà, ìyá mi bá bú sàábà, máa bú wọn. Bẹ́ẹ̀ ni màmá mi tó bí mi, lẹ́yìn ìyá mi, lẹ́yìn Ọlọ́run, ìyá mi ló kù. Wàláhì fún mi láì làsí láìlá ìlà ayékọ̀ yìí. Ẹ wá o, ẹ jẹ́ ká kí kálukú behave normal o, kí kálukú behave normal dáadáa. Ẹ dẹ̀ má tì mí sí mudir ṣẹ̀gẹ́t nísìn tí mo rí ọmọ kan tó gbé fídíò kan wá, fídíò mi kan tí mo ṣe tó gbé wá, tí mo fi sọ̀rọ̀ Mudiru Markaz nígbà yẹn, tí mo fi sọ̀rọ̀ wọn. Ṣé ẹ dákun, wọn náà wo fídíò tó gbé wá àti orin tá a kọ, sójọ mọ́ra wọn, sójọ mọ́ra wọn. Ẹ kàn ń sáà ń wọ́takọ́ta fún Mudiru Markaz ni, ẹ kàn ń wọ́takọ́ta fún wọn ni. Ṣe amẹ́sẹ̀ wọn nínú orin tá a kọ? Mo tún wá dákọ ọ̀rọ̀ tí ẹni tí mo torí ẹ̀ sọ̀rọ̀ gan tó sọ, mo tún sọ ẹni tó jáde tó sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ tí ó sọ tó ká mi lára, tínú bí mi lórí rẹ̀, mo tún wá sọ. Síbẹ̀síbẹ̀ náà kò tó yín, ẹ̀ tún tàjẹ̀ mọ́ Mudiru Markaz náà ni. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni nǹkan tó fẹ́ happen? Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan? Tẹ́ bá tí ẹ bá tì mí mọ́ yàn láti bá jà, tọ́lọ̀ bá kọjá yẹn bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀, kò ní mí nì. Ìyá mi ò lè bú sábà, ìyá mi tó bí mi, mo like ìyá mi gan, gbogbo ayé dẹ̀ mọ̀. Màmá mi ò lè bú sábà láyé kí n dákẹ́. Bàbá mi ò lè bú sábà kí n dákẹ́. Bàbá tó bí mi ọ̀n bẹ láyé, wọn ò tó bẹ́ẹ̀ kó bú sábà. Lẹ́yìn Ọlọ́run, ànábì, àwọn sábà ló kù. Ẹ má jà tara wa jẹ. Kí làwọn aláyé a máa kú jọ̀kan tó gbà sínú kòtò. Ah, ẹ lè máa ń tag ẹ má tì mí sí Mudiru Markaz, ẹ má tì mí sí Mudiru Markaz. Mi ò mẹ́ńṣẹ́ ọkọ ẹnì kankan. Ẹni tí mo tún torí ẹ̀ ṣe fídíò gan, mo tún sọ̀rọ̀ rẹ̀, mo tún sọ bó ṣe rí, mo tún sọ̀rọ̀ tó sọ síbẹ̀, mo tún sọ̀rọ̀ tó sọ síbẹ̀. Ah, kò sẹ́ni tí wọn ò bí re o, kò sí ẹni tí wọn ò bí re. Wallahi ta'ala bìlásà ní tí ò sí ẹ̀mí mi ní 100 ọdún, ẹ má tì mí sí o, ẹ má tì mí sí tí ò sí lẹ́mìí mi o, ẹ má tì mí sí tí ò sí lẹ́mìí mi o. Ah, Tì mí sí ní sílẹ̀ mi o, because jẹ́jẹ́ mi mò ń lọ. Ah. Bàbá tó bí mi ò lè bú sábà kí n dákẹ́. Bàbá mi wọn ò lè, bàbá tó bí mi nìyẹn lẹ́yìn Ọlọ́run, ànábì, lẹ́yìn ànábì àwọn sábà ló kù. Ẹ̀ẹ́dẹ̀ wa ń lọ́rọ̀ tí ò ṣe mọ́ra wọn, ẹ̀ẹ́dẹ̀ wa ń lọ́rọ̀ tí ò ṣe, ẹ̀ẹ́dẹ̀ ọ̀rọ̀ tí ò ṣe, ẹ̀ẹ́dẹ̀ wa ń lọ, ẹ̀ẹ́dẹ̀ wa ń lọ, ẹ̀ẹ́dẹ̀ wa ń lọ, ẹ̀ẹ́dẹ̀ wa ń lọ mọ́ra wọn. Ọ̀rọ̀ tí ò lọ, nǹkan tí ò lọ bíi tí ẹ̀ tí ẹ̀rọ lọ. Nǹkan tí mo kàn rí ni pé ẹ̀kàn ẹlẹ́ àwọn èèyàn kan fẹ́, wọ́n sàfẹ́ trend, kan sàmọ́ rí àwọn káwọn ń sọ̀rọ̀. And ẹ̀rù jẹ́ bẹ̀mí náà o, ìbẹ̀rù ìjà láyé rí mi rí. Wọ́n dẹ̀ mọ́ bí tí mò ń gbé oríire mi dé, mo dẹ̀ mọ́ bí tí mo ti ṣe déédéé, bí tí mo ṣe oríire mi, mo mọ̀. Ètí mò ń sọ ni pé ẹ̀kọ́ wo ni àwọn kan fẹ́ kọ́ wa? Kò sí tó wà nínú tírà táwọn èèyàn ń kà jáde táwa náà ò rí. Kò sí nǹkan náà rí. Ìmí sọmi lọ́wọ́ pé ah, sínú nǹkan báyìí wáyé rí sá, sínú nǹkan báyìí wáyé rí. Ẹ má tì mí síbi nǹkan tí, ẹ má tì mí síbi nǹkan tí ò sí lérò mi o. Ẹ má tì mí síbi nǹkan tí ò sí lérò mi, because èèyàn kan ò ní sọ̀rọ̀ sí mi kí n dákẹ́. Màá fẹ́ dá padà fún padà, yóò wà padà máa ń ṣẹlẹ̀ pé yóò padà máa túmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń rò pé mò ń ṣe gangan. Torí pé nígbà tí ẹ bá sọ̀rọ̀ sí mi sì tí má dákẹ́, ṣé mo ayọ̀ màlẹ́ ni? Ọmọ ọkọ dáírì, ọmọ ọkọ ni mí. Antum rijal wa nahnu rijal. Ọmọ ọkọ gidi ni mí, àgbàjì náà ti bí mi, àgbàjì, àgbàjì náà ti bí mi. Ọmọ ọkọ nínú àgbàjì gangan ni mí, ọmọ ọkọ confam, ọmọ ọkọ ni mí. Bí bíbí ṣe ń gun àwọn kan, ó gbà wá náà, aga máa ń pa mọ́ra ni, láfi máa ń pa àwọn èèyàn lé. Bí bíbí ṣe ń gun àwọn kan, ń gun àwa náà, wọ́n bí àwa náà re. Bíbí ṣe bí àwọn kan ló ń kéré fáwọn ní bíbí, àwọn náà ní bíbí. Àgbàjì ọmọ dáírì, mo ń gbá ẹran ní mi ìgbà egun, ọmọ àgbàjì ní mí gidi, mi tún wá sọ àgbàjì lásán. Èmi gẹ́gẹ́ fúnra mi, anabunu nafsi, anabunu nafsi. Àgbàjì mo ti kéwù mi, àgbàjì mo ti kéwù mi nílẹ̀lẹ̀, mi ò dé kíláàsì kankan rí. Àgbàjì mo ti kéwù mi tó dẹ̀ yé mi. Ẹ má tì mí sí nǹkan kan tí ò sí láníyàn mi. Ah, ṣé ó yẹ kẹ́nìkan wà nù ayé yìí sá tí ó dẹ̀ máa fi ẹnu bí báwọn sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ abẹ́ tá a dẹ̀ mọ̀ pé àwọn lẹ́yìn ànábì àwọn ló kàn. Mi ò fẹ́ sọ kankan because mo rí pé kì í sàníyàn mi ni wọ́n ń sọ. Ẹ gẹ́jẹ̀, mi fẹ́ sọ anything. Mo kò kí n dákẹ́ pé kí n máa wò pé kì í sàníyàn mi ni wọ́n ń sọ. Kò sẹ́ni náà, àní bàbá mi ò lè bú sàbẹ́. Bàbá tó bí mi wọn ò tó bẹ́ẹ̀ sọ pé ẹ wo ohun tí mo lò yẹn, bàbá mi ò lè bú sàbẹ́. Gbogbo àwọn tíra yìí kí láyé fi ṣe, kí láyé bá àwọn tíra yìí ṣe, kí láyé fi tíra àwọn tíra yìí kí láyé fi ṣe, kí ni nǹkan tó fẹ́ kọ́ wa, tó fẹ́ kọ́ wa ní àlùkò sọ láti ni nítorí ápù láàrin Ali àtàwọn ọgbà àwọn wí àtànibọ̀dì ó ti lọ. Àwọn tá a jọ ń gbáyé nìsín, wọ́n kàn ń lò láti fi gẹ́ẹ̀tì wa ni. Wọ́n kàn ń lò láti fi gẹ́ẹ̀tì wa ni. Gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ wọ́n kàn ń lò láti fi gẹ́ẹ̀tì wa ni. Wọ́n kàn fi ń bú wa, wọ́n kàn fi ń ṣe ẹ̀sìn wa ni. Nǹkan tá à ń wí nìyẹn. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí nísìn, mo tún sọ ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ jáde, mo tún sọ, mo ní ẹni yẹn sọ báyìí, ṣe ẹ̀ wá gbọ́ yẹn, ibi tẹ́ ẹ fẹ́ tu ẹ tu lọ for your own. Kí ẹ mọ láwọn sọ́ọ̀bà kan, àwọn ẹni wọn group jọ wọ́n fẹ́ assassinate ànábì, tẹ́ ẹ̀ kájà nínú tíra táwọn náà sì rí. Kí láyé fi ṣe, kí ni nǹkan láyé fi ṣe? Ó dà, ẹ ti sọ nísìn, kí ni nǹkan tó túmọ̀ fún wa? Ní tó ń túmọ̀ náà ni pé anybody you can kill their self. Ní tó ń túmọ̀ nìyẹn náà.
Nítorí túmọ̀ nìyẹn. Ẹ ti mọ̀ nísìnyí, àwọn ọ̀rọ̀ àwọn Boko Haram ń lọ káàkiri ayé ní ọ̀nà ìlú amẹ́wọ̀n nísìnyí. Àwọn bandits wọ́n ti ya wọ̀lú, wọ́n dẹ̀ ti ń tàgì àwọn nǹkan ìmọ̀ Islam kí Islam ní í ṣe. Ẹ̀dẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ jáde pé àwọn sàbẹ̀ kan fẹ́ pa nábì, wọ́n digun, wọ́n fẹ́ pa nábì. Káàtẹ̀ ilẹ̀ bá nù tíra, kí lẹ fẹ́ kà jáde sí? Sọ fẹ́ kọ́ wa ní kankan ni? Kí ni nǹkan tó fẹ́ kọ́ wa gangan? Owó lèmi tẹ̀ kọ́kọ́ ń béèrè. Ẹ wá ń sọ̀rọ̀ kíní kan kíní kan níbi fídíò mi kan tí mo ti sọ̀rọ̀ Mudiru Markaz níbi prógámù kan táyì dùnú sí. Mo ń sọ bí bẹ̀là áàtì bá ti sọ ọ̀dìkọ̀ pẹ̀lú true feelings mo fi ń sọ. Bọ́lá ti ṣe dé mi nìyẹn. Ìyẹn wàá nítumọ̀ kankan, wọ́n á gbé fídíò yẹn, wọ́n á ń papọ̀ mọ́ kan, kò nítumọ̀, kò jẹ́ kankan. Ní kó tó di pé mo sọ̀rọ̀ yẹn ń jẹ́ ló tí mo sọ̀rọ̀ yẹn, mo lọ sí wáàsí kan ní Kùntùnì lọ́dọ̀ àfàwà Ọlárun. Ẹbí àfọ̀ Ọlárun léèrè nǹkan yìí. Ẹbí oyè Ọlárun léèrè ní èrè nǹkan tí mo sọ yìí, ẹbí wọn léèrè, àfọ̀ Ọlárun ó sọ fún yín. Níbi programu náà ni mo ti ń clear Mudiru Markaz. Níbi programu yẹn ni mo ti ń clear Mudiru Markaz níbi programu yẹn. Ọ̀rọ̀ yìí mi tẹ̀ ní sọ́nbì mi bá yẹn wá. Ẹ lọ wo fídíò yẹn, ẹ ṣe rí yẹn kẹsàn-án pa yẹn. Ibi programu yẹn gan mo sọ pé ó yẹ kí n kọ orin fún ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí níbi programu àfọ̀ Ọlárun yẹn. Ẹ dẹ̀ ń tájì nǹkan tí ò tájì mọ́ra wọn mọ́ra wọn, kò nǹkan tí ò jẹjọra wọn lẹ́ ẹ̀yin lérò tí yín lọ́tọ̀ tẹ́ fẹ́ ṣe. Ẹni nǹkan tẹ́ fẹ́ fi ẹ fẹ́ máa gbà yìí kí wọ́n sọ pé ẹ̀yin lẹ́yìn ń ṣe kínní, ẹ̀yin lẹ́yìn nǹkan tẹ́mi lọ́rọ̀ yẹn sí nìyẹn. Ọlọ́run ká. Ok, Ọlọ́run rí i, ó mẹ̀mí kálukú. Ẹni tó bá bú sàábà, òun lórin mi ń bá wí. Ẹni tó ṣègbè fún sàábà, òun ni ọ̀rọ̀ mi ń bá wí. Gbogbo ẹni tó bá jẹ́ tó bú sàábà, òun lọ̀rọ̀ yẹn ń bá wí. Ẹni tó sọ̀rọ̀ sàábà láì dáa, òun lọ̀rọ̀ yẹn ń bá wí. Ẹni tó ń dẹ́jà àwọn sàábà, tó ń pè wọn lóko búfáyé, òun lọ̀rọ̀ yẹn ń bá wí. Gbogbo ẹni tó bá jẹ́, òun lọ̀rọ̀ yẹn ń bá wí. Mo tún wá sọ jáde, mo tún wá sọ pé mo tún wá sọ̀rọ̀ àfáà kan tó sọ̀rọ̀. Mo kọ́ bẹ́ẹ̀ ní kí n play video yẹn nísìnyí, ṣùgbọ́n àwọn yẹn ní kí n má síbẹ̀. Tẹ wá láti clear anything. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ni mo wá sọ fún pé ẹ má dá nǹkan tí kò sí lẹ́mìí mi lẹ̀. Ó ti yé, ẹ má dá sílẹ̀, ẹ má dá sílẹ̀ rárá rárá rárá. Ọ̀rọ̀ yẹn nínú ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn gan, ọ̀rọ̀ tí ó yẹ kẹ́ ẹ mú wà ń bẹ̀ gan tẹ́ fi rò kí á kìí ṣe ẹni tá à ń rò ní ọ̀rọ̀ yín bá wí o nínú ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn, ṣùgbọ́n kìí ṣe yẹn lẹ fẹ́ lò. Ẹ̀yin kan sáà fẹ́ ẹ̀ ń cause trouble ní kí gbogbo nǹkan sáà máa bàjẹ́ lọ. An-niyyatu qabla al-amal, èrò kálukú kó máa bá kí nǹkan dá lè mímọ́ wà ń bẹ̀, kí nǹkan dá lè mímọ́ wà ń bẹ̀. Èmi sí mi kí nǹkan bàjẹ́, mi dẹ́ ń wá láti tiẹ̀ borúkọ yẹn yá àbí láti tiẹ̀ tíjà bá ṣẹlẹ̀ pẹ̀lú èmi àtìyàn accidentally ni tí n bá ti gbèrò láti jà, ìmọ̀ ìjà náà ni kò sí nǹkan tó bá ṣẹlẹ̀. Ká sì ní ìgbèrò láti jà náà ni màá pa ẹgbẹ́ gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀ jàre. Ẹni tó bú sàrábà là ń bá wí, ẹni tó sọ̀rọ̀ láì da ọ̀tọ̀ méjì sí mẹ́ta lọ̀rọ̀. Ẹni tó ń ròyìn sàrábà láì da, èèyàn lè má bú sàrábà kó máa fi tí ò da ròyìn wọn, ń bó kọ́ wọn jẹ́ náà nìyẹn. Ọ̀tọ̀ ní ìbúyàn, ọ̀tọ̀ ní ìfín tí ò da ròyìn yàn. Tó bá tẹ̀ wá ṣẹlẹ̀ náà, kílẹ̀ yìí ń sọ síta sí ní àṣírí ta wà yìí, tẹ̀ mọ̀ pé alọ́ta táwọn èèyàn tí wọ́n gbé wọ́n mọ̀ máa gbé Islam kalẹ̀ báyìí, wọ́n sì ń la nǹkan mọ́ Islam lórí. Káwa náà tún máa fẹnu ara sọ yóò jáde tẹ̀dẹ̀ mọ́ tí wọ́n lórí nẹ́ẹ̀tì.
Tẹ́ ẹ mọ tí lórí nẹ́ẹ̀tì sọ yẹ kí ẹ mọ sọ irú yìí jáde láàárọ̀ yìí. Ní tí mo fẹ́ ṣe, mo fẹ́ ka àwọn nǹkan tẹ́mi náà mọ̀, tẹ́ kẹ́ ẹ mọ̀, kí àwa náà mọ̀ tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ń sọ. Mo á rò pé tẹ́mi náà bá tún ti ń kà ní ìsìn, mo tún ti dàbí àwọn tí à ń sọ pé àwọn náà ń bókun àwọn sábà jẹ. Mo fẹ́ sọ náà, mo kàn tún padà ń bẹ̀rẹ̀ pé tí n bá ti ń sọ nísìnyí, ó ti ń túmọ̀ sí tẹ́mi náà sọ káwọn èèyàn ń ṣe ni mo ń ṣe o. Kò sí tẹ́ ẹ rí kanu tíra tójú wo tó kọ̀ọ̀kan rẹ̀. Èèyàn ò lè ka tíra tán, èèyàn ò lè ka tíra tán. Àkàríyà rẹ̀ la mọ̀ tá a sì rí kà bọ́. Ṣé yẹ ká máa gbé e sórí nẹ́ẹ̀tì báyìí ká la fẹ́ máa sọ, tá a lè mọ̀ pé àwọn èèyàn kan wọ́n ń lo àwọn nǹkan yìí láti fi gbé against Islam? Ọ̀rọ̀ tí mo sọ lásán nígbà tá à ń sọ̀rọ̀ Jawahirul Ma'ani, tí mo sọ lásán, tí mo sọ pé ibi náà láwọn nǹkan kan tó jẹ́ ẹ̀rọ níbẹ̀, àwọn ibùdó yìí dẹ̀ gbé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé mo sọ pé mo rí nǹkan náà, Al-Qur'ani náà padà ń pè, wọ́n ń pè ní Kùránì, wọ́n ń pè ní Kùránì. Kùránì ni wọ́n ń pè, Kùránì ni wọ́n ń pè Jawahirul Ma'ani tí mò ń sọ ọ̀rọ̀ rẹ̀. Àwọn bíbù yìí, àwọn oní kìlọ̀ kùránì jẹ́ àwọn ẹlẹ́sìn tọ̀hún yẹn, Kùránì ni wọ́n ń pè, wọ́n ń tẹ̀lé nísìn. Àfàlà bíbù kan sọ pé òun rí ẹ̀rọ nínú Kùránì. Ẹ bá ti bú sọ̀hábà, ẹni tó bọ́kọ̀ sọ̀hábà jẹ́, tó bá kú kò ní lẹ́yìn. Torí àláwọn èèyàn kan tá a gbójúlé ńgbà tá a nàbí ti lọ, jàwọn yìí náà lọ. Gbogbo ẹni tó bá jẹ́ pé mùmíní gidi ni, tí ara rẹ̀ ń bù máa sọ pé òun jẹ́ mùmíní, kán bókọ àbá àyàn jẹ kò tó kán bókọ sábà jẹ. Bàbá tó bíyàn bó ṣe kọ́ wọn tó bíyàn, àwọn sábà jù wọn lọ. Àwọn sábà wọn ìṣègbè àwọn bàbá tó bí wa, àwọn bàbá tó bí wa náà gbà pé ọ̀gá àwọn làwọn sàhábà. Gbogbo tí èèyàn study kọ́ ni máa ń sọ́ńtà. Ọ̀rọ̀ nu kíláàsì wà, ọ̀rọ̀ wà sí wà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ nu kíláàsì ń bẹ, ìyẹn lè study anything, gbogbo ẹ̀ làwọn náà study níwọ̀nba. Mo fi Àlùkùránì búra, mo fẹ́ mo wá sọ àwọn ọ̀rọ̀ òun láàárọ̀ yìí bí yìí ni pé nǹkan báyìí mo àmọ́, nǹkan báyìí àmọ́, nǹkan báyìí àmọ́, kí lè mọ júwe tíra rẹ̀. Ṣùgbọ́n èmi náà tún ti ń kó sínú kòtò yẹn. Innamal a'malu binniyat. Wàhálà tí ń bẹ lónìí kò ní tó tọ̀la, torí tọ̀la ó tún burú jù báyìí lọ. Tọ̀la tí ń bọ̀ á burú jù báyìí lọ fún tábà ń bá lọ báyìí, tọ̀la tí ń bọ̀ á burú jù báyìí lọ. Lánàá níbi tá a wà lánàá, tẹ́nìkan tí ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, èmi kọ́ ni mo sọ o, ọ̀rọ̀ yẹn gan mo fẹ́ sọ bọ̀ tí máa ń sọ nísìnyí, àwọn ẹlẹ́sìn yóò tún gé. Ẹnìkan sọ̀rọ̀ kan pé tí a bá rí kà pé àwọn sàábé para wọn, mi fẹ́ sọ̀rọ̀ yẹn torí pé àwọn tó ń fi àwọn nǹkan yìí bú Islam, wọ́n á jáde sí wa, wọ́n á lò fídíò mi, wọ́n tún wá gbé jáde. Inú lélẹ̀ mi àtẹni wọn ti sọ, ó ní àwọn tí wọ́n ń sọ irú ọ̀rọ̀ báyìí sí àwọn sàhábà, pé tí wọ́n pìtàn wọn báyìí, tí wọ́n kà ní street jáde pé àwọn sàhábà o, wọ́n sì báyìí fúnra wọn o. Ìfẹ́ sọ pé ó kọ tí ó mọ̀ pé Islam, ó kọ báyìí ní ó mọ̀ pé Islam, bí a jẹ́ pé Islam àjẹ́ pé báyìí ló ṣe jẹ́ gbà yẹn, mi ní sọ. Ẹ̀dá ń tì mí lọ, ẹ̀dá ń tì mí, ẹ̀dá ń tì mí, ẹ̀dá ń jáde, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀. So àwọn nǹkan tí bá ok, ó dà kí lẹ́rọ mọ̀ tí ń bẹ lérò kálukú.
Ẹni tí ò bá bú sàhábà, ọ̀rọ̀ òun ṣe wá jọ títí ẹ̀. Ẹni tí ò bú sàhábé, bó lọ̀rọ̀ òun ṣe jọ títí ẹ̀? Ẹni tí ò bá bú sàhábé. Bó lọ̀rọ̀ òun ṣe fẹ́ jọ títí ẹ̀? Ọ̀rọ̀ ẹni tó kù nísìn lẹ́yìn àwọn tí wọ́n ti ṣe tàwọn sábà tán nísìn, ànábì ló pàtó lọ́hùn. Tí wọ́n ń tẹ̀ ń pè yẹn ní pé èèyàn ṣe mùnáfìkì lọ́rọ̀ ta ni ta là ń bá ṣe tí a bá ṣe mọ́ tí àfin bẹ́ẹ̀ lómi ṣe ta fi di mùnáfìkì bíi ta ni ta là ń bá ṣe tá a bá ṣe àbí tá yìí ń bá ṣe tá a fi bẹ́ẹ̀ lómi ṣe. Ìtàn pè bẹ́ẹ̀ ni pé kéèyàn máa ṣe kó máa sọ òun. Àwọn ta là ń bá ṣe gangan, mo dá dúró mi ni, mo dá dúró mi ni, tí bá ń kíyàn mo kí ni, mo dá dúró mi ni, mo dá dúró mi ni, mi ò bẹ́ẹ̀ nìkan kan ṣe. Ẹ lè mọ̀, ẹ máa kó orí ibú yín káàkiri, ẹ̀yin tẹ́ ẹ̀ ní kan ṣe. Kò sí tó kẹ̀mí bá, kò mọ̀ sí tó kàn èmi pẹ̀lú ogo eléyìí ń fa. Ẹni tó bá bú sàábà kò ní dáa fún ẹni tó bá sọ̀rọ̀ àwọn sàábà láì dáa táwọn èèyàn fi ń rí ibi pé Ìsìláàmù yóò kò dáa, kò ní dáa fún. Ọ̀tọ̀ọ̀tọ̀ lè ro kálukú náà. Èrò tèmi ọ̀tọ̀, èrò tiẹ̀ ọ̀tọ̀, èrò tí kálukú ọ̀tọ̀. Ẹnu yẹn ò ní lẹ́yìn, ọlọ́wọ̀n níjó fi ire ò ní bá a. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀ náà, nǹkan tí ò jọmọ́ra wọn, ẹ̀dẹ̀ ń so mọ́ra wọn, ẹ̀dẹ̀ ń so mọ́ra, ẹ̀dẹ̀ ń so mọ́ra wọn. Kí ló jọmọ́ra wọn bí gbogbo kí ló gbogbo lẹ́bù yẹn, nǹkan tí ò jọmọ́ra wọn. Kí ló jọmọ́ra wọn bẹ́ẹ̀? Láti fẹ́ proof pé èèyàn mọ kéwú, láti fẹ́ proof pé ojú yàn tó tíra, sẹ́ni ẹ̀ fi máa sọ gbogbo nǹkan pé ya ẹ̀tàn kámẹ́rà kan máa sọ. Èwo làwọn náà mọ̀? Èwo làwọn náà mọ̀? Èwo làwọn mọ̀? Èwo làwọn mọ̀ nínú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀? Èwo làwọn mọ̀? Àwọn oníṣẹ̀ṣe àbáwọn oníkìlọ̀ kan wọ́n ń pe Islam ní scam, wọ́n ń pe Islam ní scam pé kíní kan kíní kan ìgbà wo àwọn nǹkan tá ń wí náà ìwọ́n ẹ̀ ń fi rinlẹ̀ fún wọn pé bẹ́ẹ̀ náà ni náà. Nígbà tó ẹnìkan bá pa ẹnìkan nísìn tí ò dẹ̀ wọná, ẹnìkan pa ẹnìkan nísìn kò sì wọná, sàábẹ̀ kan pa sàábẹ̀ kan kò dẹ̀ wọná. Ókè, kí lè fẹ́ sọ fún wa sí àwọn táwọn mẹ́láyé nísinsìnyí kẹ́nìkan pa ẹnìkan sì ká ní òun wọná? Níbo sáwọn àwọn tọ̀hún yẹn sí àwọn lórí méjì ni tí sàábẹ̀ kan wà mú sàábẹ̀ kan tó wà pa tí wọ́n lọ gbé pa bí bàtà assassinate yẹn tí wọ́n ra wọn kan sì pé lọ pa wá, táwọn tọ̀hún ó dẹ̀ ṣe gbé tí ò nítorí ẹ̀ wọná. Tí ò nítorí ẹ̀ wọná, kí sàábẹ̀ kan mú sàábẹ̀ kan kó dẹ̀ pàdánù, kí sàábẹ̀ yẹn sì mọ́ wọná, kí sàábẹ̀ yẹn sì mọ́ wọná. Kí wọ́n ní sàábẹ̀ yẹn pé àǹgbà tó jẹ́ sàábẹ̀ ni pé ó tẹ̀lé Muhammad pé mọ̀ ẹ̀jẹ̀ náà tiẹ̀ kádẹ̀ wá ní Ọlọ́run dáadáa pé kí sàábẹ̀ kan kó pa sàábẹ̀ kan. Ó dá gbogbo àwọn táwọn wí nísìn àti Màáwíà ni àti àwọn ọmọ ànábì tí wọ́n ń ṣe lófò ní Kárìbàlá ni àti àwọn Umaru ni àti Abubakar ni àti Usmanu ni tí wọ́n pa nǹkan kan mọ́ra wọn báwọn. Òkè ṣé wọn ò kírun ni? Ó dá àwọn ara wọn tó máa padà wọn nísìn tá a gbọ́ pé ẹnìkan ló pa ẹnìkan, ẹnì yẹn ṣé kò ní wọná?
Ọlọ́run lẹ́ni ní nǹkan kan nínú ẹjọ́. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ o, tó pé Ọlọ́run ìtàlábòsí o. Ẹ̀ ń bá pààyàn tí wọn ò pa padà síbẹ̀ arákùnrin ní pé náà wa man qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannam. Man qatala mu'minan muta'ammidan. Ó yá gbogbo wa, ẹ̀yin tí a máa kéwú táwọn ọmọ ẹ tú ẹ má pa mọ̀mí ní ẹgbẹ́ rẹ̀ tó mọ̀mọ́ pa, Ọlọ́run ní yóò wọ̀já àná mọ̀. Ó yá, ẹ sọ fún wa, gbogbo àwọn táwọn sọ pé wọ́n pa ẹnìkan sẹ́nìkan yìí, ṣé wọ́n wà jẹ́nà sá? Ẹni tó bá bá ọkọ̀ ànábì jẹ́, ẹni tó bá bá ọkọ̀ àwọn sàhábà jẹ́, ẹ̀yìn rẹ̀ ó bàjẹ́, ojú rẹ̀ ó bàjẹ́, ọ̀rọ̀ rẹ̀ ó bàjẹ́, ọ̀rọ̀ ọmọ rẹ̀ ó bàjẹ́, ọ̀rọ̀ ìdílé rẹ̀ ó bàjẹ́, gbèsè ayé rẹ̀ ó bàjẹ́. Ẹni tó bá bọ̀rọ̀ sàhábà jẹ́, tó jẹ́ káwọn èèyàn máa fojú burúkú wò wọ́n, òun nu Ọlọ́run. Mo ti ẹ kí ló wà ń bẹ̀ tí o ti bẹ̀ kúrò? Ṣe bí ayé tá a wá ṣe bá kó mbẹ náà ni ká tó wá bàjẹ́ ká tó tó lọ. Nǹkan táwa ń sọ nìyẹn. Mi ò lè dákọ̀ ẹnì kankan. Ibù mo tún nínú ọ̀rọ̀ mi gan, mo tún sọ pé àbá kan báyìí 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 báyìí, fídíò rẹ mẹ́lọ́ mi bíi fídíò yẹn gangan fẹ́ kọ́kọ́ play ní sè pé òun gangan ló prompt mi tí mo fi jáde pé ọ̀rọ̀ yìí ti pọ̀ jù lórí social media. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ò dáa, kò sí pípí o. Àbáwọn ènìyàn fẹ́ mọ kéwú tó. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ sàábà láì dáa òní lẹ́yìn. Àwọn tá a ní náà nìyẹn náà, àwọn tá a ní náà nìyẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ náà, general talk ni náà. Sáwọn kan náà ń jáde táwọn náà ń sọ títí wọn, táwọn ń sọ títí wọn, ìwádìí títí wá fẹ́ di kínní. Mo mẹ́sàn ọkọ ẹnìkan ni. Gbogbo ẹni tó bá ti bọ ọkọ̀ àwọn sàábé jẹ́, tó jẹ́ káwọn èèyàn máa rí wọn bí fọ́tò míì ní fọ́tò àìda, àwọn tí ó bá tiẹ̀ jẹ́, Ọlọ́run ó dá wọn wáyé. Àwọn tí ó bá ti tiẹ̀ náà jẹ́, Ọlọ́run ó dá wọn wáyé. Bàbá mi ò lè bú sàábé, bàbá mi ò tó bẹ́ẹ̀ kan bú sàábé. Ìyẹn lè torí pé bàbá àwọn bú sàábé àbí àwọn bú sàábé kó kọ́ wọn ní ọ̀wá àti yá. Àwọn tẹ́ pé àwọn iná gbẹ̀mí ilẹ̀ fún Anabi Muhammad sallam, ṣe bọ́ ebi ọmọ Mọ́kà kan náà ni wọ́n jọ bí wọ́n Mọ́kà ni wọ́n á gbà fún ó pè wọ́n sí Islam, wọ́n dẹ̀ gbà fún, wọ́n tẹ̀lé. Tó bá lógun yá, wọ́n tẹ̀lé, wọ́n pa ìmọ̀ye wọn sógun, wọ́n gba ìmọ̀ye dúkìá ẹlòmíì lọ́wọ́ rẹ̀ nítorí pé ń tẹ̀lé Muhammad sallam.
Ah, nítorí bá tiẹ̀ ìjọba la fi ń wéhun ká ní pé ọ̀rọ̀ téèyàn sọ, èèyàn mẹ́sàn ẹnìkan yẹn hẹ́ẹ̀. Ah, síbẹ̀ ẹni tó mẹ́sàn àwọn èèyàn tí ò sì wọ́ọ̀dì tó ń ṣe mẹ́sàn wọn, ọ̀rọ̀ tèmi mò ń sọ lọ ni. Ẹni tó bá ba sàábé ló kọjẹ́, Ọlọ́wọ́n bá ló kọjẹ́, kò ní lójú, kò ní lẹ́yìn. Bẹ́ẹ̀ mo sọ. Àwọn nǹkan yìí àsọpọ̀ àbánu tíra, aláàbánu tíra náà, aláàbánu tíra, ó wà nù tíra, ó wà nù tíra dáadáa. Àmọ́ sọ yẹ káwa kà jáde, sọ yẹ káwa kà jáde, sọ yẹ káwa kà jáde. That is my question. History, ẹnìkan sọ bí n ṣe pé ṣé kámọ́ àka history mọ́ ni. Ó dáa, history tí kálukú náà gbọ́ nílé bàbá rẹ̀ kó wí jáde. History tí kálukú náà gbọ́ nípa àdílé wọn kó sọ jáde náà. Ẹ̀yà fi tàwọn eléyìí lẹ̀ náà, ẹ̀yà ka tiwa. Ẹ má push mi, torí pé tí wọ́n bá sọ̀rọ̀ ló kọ̀ọ̀kan, èyí á béèrè kí ni tí mo kọ ẹ pé orúkọ tí ẹ orúkọ tẹ pé lágbájá yìí, kí ló dé tó fi ń jẹ́ bẹ́ẹ̀? Èyí wàá là mọ́lẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ ń bẹ lábẹ́ rẹ̀ bọ̀ má gbé jẹ náà. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ ń bẹ lábẹ́ rẹ̀ bọ̀ má gbé jẹ náà. Kí la fẹ́ gbà ń bẹ́? Gba àwọn nǹkan tí ò lè tán sì ṣe, gba àwọn nǹkan tí ò kò lékún ẹwà ẹ̀sìn, kò lékún kankan nú ẹ̀sìn. Bí kàtí yẹn nǹkan mọ̀ mọ́ nǹkan tá a jọ gbé lọ́wọ́ ààrẹ ní nǹkan mẹ́ta fẹ́ claim lẹ́yìn Islam yìí. Gbogbo àwọn èèyàn ti kàwé tápẹ́, gbogbo àwọn tí ara wí ní ìwé rẹ̀ wà. Ẹwà àwọn ọmọ Kírísítẹ́nì yẹn tá ló ń gbé àwọn tíra Buhari tí wọ́n lọ ń gbé. Ó jẹ́ ń kó lórí kìnìún náà, torí tí n bá ń ka kìnìún nǹkan ibi tí n fẹ́ sọ̀rọ̀ di màá kàn sọ kọjá bẹ̀. Àníyàn mi ó kàrà wá bàjẹ́ nígbà tí kò jẹ́ pé nǹkan tí mo ní lẹ́mìí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ yẹn bí a kì í kó ń bẹ̀. Ẹni tó bá bú sọ̀hábà lèmi bá wí, bẹ́ẹ̀ ni ẹni tó bá bú sọ̀hábà tó bókọ̀ sọ̀hábà jẹ́ ni mo bá wí, kò ní lójú, kò ní lẹ́yìn. Tó bá bú sọ̀hábà ni mo bá wí, bẹ́ẹ̀ ni. Ẹni tó bá bú sàábé tó bókọ̀ sàábé jẹ́, Ọlọ́run ò ní fún lọ́mọ tí ó wo. Kí ló dé? Kí ni nǹkan ìtafẹ́ mú bẹ̀ gan ni kò yé mi. Ìtafẹ́ mú bẹ̀ gangan ni èmi ò mọ ìtafẹ́ mú bẹ̀, èmi ò understand ìtafẹ́ mú bẹ̀, kò yé mi ni. Bóyá kẹ̀lẹ̀ ṣàlàyé fún wa, àgbàdà ò mọ kéwú. Ìtafẹ́ mú bẹ̀ gangan ni ò yé mi, èmi ò understand ìtafẹ́ mú bẹ̀. Gẹ́gẹ́gẹ́ lèmi fẹ́ mọ̀, ìtafẹ́ mú bẹ̀ gẹ́gẹ́ lèmi mọ̀ ni mo fẹ́ kẹ́ sọ níbi pé àwọn kan náà kóra wọn jọ, wọn assassinate ànábì, assassinate, assassin àwọn sàábé, wọ́n tún wá dákọ̀ wọn mọ́lẹ̀, wọ́n tún wá dákọ̀ wọn tí wọ́n ní àtàwọn míì náà lára wọn o.
Ọ̀rọ̀ àfáà yẹn lèmi ń kóòtì. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwal hayyul qayyum. Ọ̀rọ̀ yẹn náà nìkan náà ló gbé mi lọ rí nẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ òun nìkan náà ló gbé, ọ̀rọ̀ yẹn nìkan ṣoṣo ló gbé mi lórí Facebook. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa. Ọ̀rọ̀ yẹn nìkan ẹnu àfáà yẹn kan náà mo sì ti gbọ́, mi ì gbọ́ lẹ́nu ẹlòmíì. Mi fẹ́ dákọ̀ àfáà yẹn ń bì ní torí pé kí n máa tún máa fọ́fìtì ọkọ̀ ẹ̀yẹ lẹ́ni. Nígbà tí mi ti sọ níjọ́ àkọ́kọ́ yẹn, nídìí kí n sọ ọmọ tó gé kí n fi gba yìí àbí kí n fi gba ojú ayé rere àbí kí n fi gbọ́ wèrè tó máa ń sọ yẹn, òun kọ́ lèmi ń rò. Ó kàn dùn mí níbi àwọn sàbí, àwọn tó fojú kàn mọ́mọ́ báyìí, tó fojú kàn níbi báyìí, wọ́n jọ gbé ayé ni. Àwa náà ká àwọn kìíní inú tíra àwí jáde ni. Ó jẹ́ òdo ni, ó jẹ́ òdodo ni, ó jẹ́ rọ́ ni, ó jẹ́ bákan ni, ó fẹ́ jọ òdodo ni o, àbó fẹ́ jọrọ́ ni o. Èmi ò tiẹ̀ nídìí láti kà á. Mi ò tiẹ̀ nídìí láti kà á àbí láti wí fẹ́ni kankan jáde. Nígbà tí mo sọ̀rọ̀ ní tánjọ́ yẹn, mo á lọ mú àwọn tíra kan wá nulẹ̀, àwọn àjọ òwò ń ta pẹ̀lú àwọn nǹkan wọn ní ẹ̀wò ẹ̀wù ọ̀rọ̀ yìí kí ẹ̀ máa sọ orílẹ̀ jáde. Wèrè ọ̀rẹ́ ẹlẹ́bọ sẹ́nìgò, ọ̀rẹ́ ẹlẹ́bọ sẹ́nìgò. Ẹ̀ ó dà, ànábì náà bẹ ẹlẹ́bọ sí, ànábì kẹlẹ́bọ, ó kẹlẹ́bọ ní Mẹ́kà, ó kẹlẹ́bọ Mọ̀dínà. Ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Jẹ́ kí n ti tán ọ̀sán blọọkì yẹn ṣe wọ ayé ló bàjẹ́ síbi kan. Ẹ̀yin wèrè lórí bù yìí. Ẹ má push mi dé nǹkan tí mo kàn sọ fún yín nìyẹn. Ẹ má push mi torí àníyàn téèyàn òróǹgbà mi ó lè padà báyàn lójú ọ̀nà tí wọ́n á sọ kí ló dé tí wọ́n náà wá padà á di báyìí, wọ́n ní mọ̀ káwọn èèyàn náà tiẹ̀ síbẹ̀. So ẹ má push mi dé.